Gbéra o, ṣe ni kò dìde. Àkòrí ọ̀rọ̀ mi sí ọ lónìí, òun náà ni mo pè ní mo lè mọba. Nínú lílé kó lè ní, kó bá ní, o gbọ́dọ̀ gba ohun àyè, o gbọ́dọ̀ gbà á padà bọ̀ wá sí ilé. Nínú Sámúẹ́lì kínní orí 30, ó bá wo ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 8, wàá rí ọ̀rọ̀ tòní, wàá rà rí dárẹ̀ lébẹ̀. Wí olórí ogun, ọni kò ṣe kòkárí, olórí ilé, olórí ẹbí, olórí ìjọ, olórí ìpéjọpọ̀ ìran ọ̀nìyàn, olórí ìpínlẹ̀, olórí orílẹ̀-èdè, olórí ìjọba ìbílẹ̀, olórí lórí keríke, lórí keríke, líke olúpòjúpò. Wọ́n wí olórí ogun gangan, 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 òun lógun dojú ikọ. Wé rogun kankan rí o. Kẹ́ à dojú akọ ìran ìṣín, ìran ìṣín wẹrẹ. Lógbà kọ́ mọ̀ wípé kó bá dojú kọ ìran èwe, kó bá dojú kọ ìran obìnrin, olórí ogun gan fúnra ra rẹ̀, ó yóò ta ọ́n lébọn, tàbí kẹ́ mú ọ̀kọ̀ àbí àdá, kẹ́ mú pa ọ́n sọnù. Ṣùgbọ́n olórí ogun ní gangan, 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 òun ni ogun máa ń dojú kọ. Nínú ìkóríta nì lè Dáfídì yà o, ó ti kó ìran ọkùnrin ìlú, ìran ọ̀dọ́, ìran jagunjagun, ó kó wọn lọ. Wọ́n yà jagun. Àbọ̀dé ogun ràn sí kọ́, ọmọdélé o, ulé gbẹ, ẹsẹ̀ yẹ, ẹsọmọdé, ẹsọbìnrin, ẹsàgbà, ẹsọ̀dọ́. Kàyà kọrin pàdé náà wí nǹkan àbọ̀ ogun o. Wọ́n rí yí ọ lé kálukú yí ọ ọ̀dẹ̀dẹ̀ rẹ̀. Káà mú jáde, ẹkún ní kálukú bẹ̀rẹ̀ sí í sun. Ogun ni Dáfídì yà kó wọn jà. Ṣùgbọ́n ogun èyí kò èdè dúró súlé dé bá ọkọjá ìrèmọ̀dé o. Náà rẹ̀ jákun kọjú sí Dáfídì. Ìwọ náà lólórí ogun. Jẹ́jẹ́ ti aláró o. Ìwọ lọ ìwọ fẹ́ yà jagun. Ìwọ lọ Ọlọ́run darí rẹ. Ìwọ lọ ibi bá lò í mú. Kó èdè kú a. Agbọ yàrá, agbọmọra, agbolera, agbekete òníra, agbọ̀nrè sẹ́yìn, awélé ọ̀yà ajagun, ajagun dé bá àti kókété ohun òníra, àtọ̀yàrá, àtọmọra, àti kó ọ̀n lérú. Dáfídì. Ṣé wẹ́ àkúbà? Ṣé àpá ọ́ sọnù bá? Kété rú wọn bá a nì. Ọ̀rọ̀ ogun ni nínú ayé adarí. Èsùpò kọ́ ẹ̀ o, k'Ọlọ́run mú ọ sí. Kò á ríru bá ìbí èyí ni. Kò yóò ṣèrùbà ni. Kò yóò da ìyà bo ni. Ṣé wo rí lùgbà múrìn? O nílò gẹ́gẹ́ bí ọnìkan láti mọ́kàn rẹ, láti mú ṣe gírí. Bíbélì wí Dáfídì ó rúra rẹ̀ sókè nínú Ọlọ́run, nínú ìlérí rẹ̀, nínú ọ̀rọ̀ rẹ̀, nínú agbára rẹ̀. Ìwọ náà yóò rúra rẹ sókè. Ohunkóhun bá dojú kọ ọ́ lónìí, ó dàbí ogun. Bóyá abẹ́ aṣọ gan létí ìjà ọ́, eráyè mọ̀, èsì lójú rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọnìkan, mo gbọ́dọ̀ pinnu pẹ̀lú àtìlẹ́yìn agbára Ọlọ́run wí, wàá lé hàn ọ̀tá o, wàá bá hàn o, kété wọn àyè rẹ, ire rẹ kan ti kó lọ wí, wàá gbà á padà. Wọ́n gbọ́dọ̀ á ní èròǹgbà láti gba ẹ̀tọ́ rẹ. Nǹkan bá jẹ́ tẹ̀rẹ, nǹkan tá jí gbé mọ́ ọ lọ, lọ ẹ̀tọ́ ló gbà múrìn. Á dàbí ẹni pé agbára ọ̀tá ó fẹ́ ju tẹ̀rẹ. Ṣùgbọ́n nǹkan á mọ̀ lóní, k'Ọlọ́run fẹ́ kọ̀ mọ̀ ni pé kó bá mú gbẹ́kẹ̀lé sínú Ọlọ́run. Wá mọ́ kí Dáfídì ṣe lẹ́yìn ìgbà kó rúra rẹ̀ sókè nínú Ọlọ́run. Ó rí gbàdúrà o. Ó kúnlẹ̀ àdúrà wí, Àbálòdùmarè, ọ̀rọ̀ ọṣẹ́ kì mọ́ yàn, ọ̀rọ̀ ọṣẹ́ kò gbé mi lé mi lọ́nà, òun ni mo bá lọ o. Kéè ti ṣe ṣe, síbẹ̀síbẹ̀, ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ̀. Iṣí kí mi lé hàn. Ṣé kí mo bá lé hàn? Ṣé màá bá hàn? Ṣé kí mo bá bá hàn? Ṣé màá rí gbà padà? Kí òyà mi kẹ́ máa di bí ti ọ̀nà méjì. Àrìmọ́yé ọ̀nìyàn náà ló ní bá ọ, nàjà kún dá ọ léhun. Kàn dá ọ ilé, ń ké yóò ṣe ọ́n láǹfààní. Nǹkan jẹ́ pé á túbọ̀ bá ìṣòro ayé ran, Ká mú gbòòrò sí àti bèrè lọ́wọ́ Ọlọ́run, àti wádìí, àti gbàdúrà, àti dúró de Ẹ̀mí Mímọ́, àti dúró de Ọlọ́run. Ayé ò ṣe gbúrúgbùrú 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 gbúrú. Àjàkúnyà arún ṣuṣuṣuṣu. Dáfídì ṣe bá o, ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ṣé kún lépa ran? Ọlọ́run ó yá o, ó ti gbéra lè yé ni, ó lépa o. Kó ọ̀nà ta lépa lè yé ni. Ó bọ̀ bá o, kó ọ̀nà ta bọ̀ bá lè yé ni. Ó gba kété òní rẹ̀, ó gbà á padà, ó kérú, ó kérù padà sí inú ilé. Ọ lè gbàgbọ́ láyé yìí káyà, ọ gbọ́dọ̀ ní ìgboyà, pàápàá pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Torí pé òrìn mọ́lẹ̀, ò jẹni lóyà, jíjà wọn nígbà, ọkùnrin ayé káyà o. Bóyá òlú kékeré lọ ẹ àní, bóyá òlú ńlá lọ ẹ àní, wọn yóò dìtẹ̀, wọn yóò gbalẹ̀ rẹ, wọn yóò gbupò rẹ. Èsì kété ògbẹ náà lọ́ra ká gbéra. Èsì kété ògbẹ náà ni wàá gba kámú. Èsì kété ògbẹ náà ni wàá tẹríba kọ̀tá wí kẹrin àárín lórí ayé rẹ, kẹ́ ẹ sọ ayé rẹ di ení kàn mọ́sẹ̀ tẹ̀. Ẹ ṣòfẹ́ Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ á béèrè wí kí mọ̀ á ṣe. Ẹ ṣùgbẹ́ kọ́nìyàn múdí pagbá. Ẹ ṣùgbẹ́ ẹkún kọ́nìyàn rí sunkún aká o, wí ayé òun wí ọ́ ti bàjẹ́. Irú èdè bí èyí ní jáde lẹ́nu ọ̀pọ̀lọpọ̀. Ọ̀dà ọlágbónú, omi inú àgbè rẹ, ọ̀dà sọnù. Ṣé wàá rí gbà kámú ni nínú òkùnà, nínú òdápadà sẹ́yìn, nínú òfàsẹ́yìn kó dé bá ayé rẹ? Mọ̀ gbà kámú o. Gba ìmísí lọ́ra Dáfídì ọba. Gba ìmísí lọ́ra ẹ̀kọ́ k'Ọlọ́run mú hàn nínú ìgboyà àti ìgbàgbọ́ kó mọ̀ hàn wí ìhàn ọ̀tá kọ́ á o, wí ibikíbi kan bá lọ mú, wí agbára Ọlọ́run yóò wá hàn rí, wọ́n á dẹ̀ bá hàn, wọ́n á gba ẹ̀tọ́ òun kété kété kó jẹ́ ti àwọn ọmọlẹ́yìn rẹ̀ pátá, kété ẹ̀ lérí gbà padà bọ̀ álé. Gba ìmísí kò dẹ̀ dìde lónìí o, kété kété kọ̀tá kàn rò pé wọ́n ti kó lọ, wọ́n ti ń yayọ̀, wọ́n ti ń ṣètò bọ́n tí a pé ká bá ti débi kà mú bá, ibi kà á jòkó sí lè yí o, bá ṣe apín lè yí o, bá ṣe apín lè yí o, kàn ṣe apín ẹ̀ ọ̀yà ẹ̀ ọmọ Ọlọ́run kan kó lérú àti ọmọ rán kàn án mú ṣerú, kété rẹ̀ náà ti gbèrò. Ṣùgbọ́n Ọlọ́run mí sí Dáfídì. Ṣùgbọ́n Dáfídì ó rura rẹ̀ sókè nínú Ọlọ́run, ó dẹ̀ mú gbàgbọ́ gòkè lọ, ó lé wọn, Ọlọ́run mọ̀nà, Ọlọ́run tì í lẹ́yìn, ó bá wọn, ó gba kété ẹ̀tọ́ rẹ̀ padà. Níbi kòríta ayé rẹ̀ lónìí bá, wọ́n mú dá ọ lójú o, kó bá lè gbàgbọ́ nínú Ọlọ́run, wàá lé wọn, wàá bá wọn, wàá gbà padà lórúkọ Jésù Kristi. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nìkan gbàlà, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.